Àwọn ọ̀tá náà, nígbà tí wọ́n mọ̀ tán lè wọ́n ti sọ̀rọ̀ rẹ̀, sọ̀rọ̀ rẹ̀, ó sú wọn. Wọ́n ti bá àjà bá àjà, ó sú wọn. Wọ́n ti ní lára, ó sú wọn. Wọ́n ti ní kò mọ̀ ọ́n ṣe, ó sú wọn. Wọ́n ti láwọn náà mú un débẹ̀, ó sú wọn. Ṣùgbọ́n wọ́n rí i pé Olúwa wà pẹ̀lú rẹ̀. Àní agbára tí ọ̀tá ó ìṣeré rẹ̀ tí ó fi rí i pé Olúwa wà pẹ̀lú rẹ̀, mo fọ̀ lórúkọ Olúwa, ọ̀run fọ̀ kó gbé wọ̀ ọ́ lónìí. Àǹtí mi, bọ̀dá mi, tí orí ọ̀fẹ́ yìí bá ṣiṣẹ́ fún Ísákì, ó yẹ kó ṣiṣẹ́ fún wọn náà. Kí ni ìdí? Ọmọ májẹ̀mú ni ọ. Ìwọ àti Ísákì ẹlẹ́tọ̀. Ohun tá a ṣàfi bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ nu, alẹ́tọ̀, alẹ́tọ̀, nítorí ọmọ Abrahamu la jẹ́. Mo fẹ́ kó dìde lórí ẹsẹ̀ rẹ̀, àsìkò wa ti lọ. Ṣùgbọ́n ká tó gbàdúrà, torí àdúrà tá a fẹ́ gbà láàárọ̀ yìí kò lè ṣiṣẹ́ fẹ́ni tí ò mọ Jésù o. Bá a ṣe ń di ojú wa, ǹjẹ́ tó bá wà bí tó o tí ì gba Jésù lólúwa àtolùgbàlà rẹ o, mọ́ ṣeré, mọ́ fàdúrà ìṣeré o, mọ́ wọ ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ. Tó o bá fẹ́ ń gbàdúrà fún kànáwọ́ rẹ sókè bá ṣe dùn tí o tí ì gba Jésù. If you have never received Christ as your Lord and Savior, as your Lord and Savior, if you have never, ah, please, má jẹ́ kádùrà ìwà lásán. Má kẹ́gbẹ́ o. Má ní bọ̀dá mi wà lẹ́gbẹ̀ẹ́ mi, yóò rí mi pé irọ́ ni mo ti ń pa. Má nítorí rẹ̀ ń ò tí òun fẹ́ kẹ́nìkẹ́ni mọ̀. Ìwọ àtọlọ́run rẹ ni. Àsìkò kan ń bẹ nínú ayé mi, àsìkò kan ń bẹ nínú ayé mi, n ò ní Jésù. Èmi náà ń kẹ́gbẹ́ lọ ṣọ́ọ̀ṣì ni, ṣùgbọ́n ńgbà tó fọwọ́ kan ayé mi, gbogbo ohun tó dorí kodò bẹ̀rẹ̀ sí ní nàró. Ǹjẹ́ tá a bá rí ẹnikẹ́ni tó fẹ́ gba Jésù, tó fẹ́ kí n kàn gbàdúrà fún, mo fẹ́ rí ọwọ́ rẹ lókè, mo fẹ́ rí ọwọ́ rẹ lókè, torí ohun tó ṣiṣẹ́ fún Ísákì, ó yẹ kó ṣiṣẹ́ fún ọ. Ohun tó ṣiṣẹ́ fún Ísákì. Thank you, my brother. Thank you, my brother. Mo fẹ́ rí ẹni tó bá náwó rẹ̀ sókè, wọ́n gbàdúrà ní ìsìn. Ọlọ́run tó fọwọ́ tọ́ ayé mi, àjọ mọ̀wọ́ ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ mọ́, nítorí àǹtí mi ni, mọ́ nítorí bọ̀dá mi ni. Àjọ tó bá jẹ́ òtí ìgbà Jésù lólúwa àtolùgbàlà rẹ̀, tó o bá tí ìgbà Jésù, kí àdúrà ìmọ̀ bá wà lásán, torí ohun tá a fẹ́ pè láàrin, Ọlọ́run ti sọ fún mi ohun tí ó ṣẹlẹ̀. Tó o bá tí ìgbà Jésù lólúwa àtolùgbàlà rẹ̀, jọ nawọ́ rẹ̀ sókè. That my brother, please come forward. Jọ bá mi wá síwájú, bá mi wá síwájú, máa bọ̀ níwájú. Ọlọ́run ọ̀run kó fọwọ́ tó ayé rẹ̀. Ọlọ́run ọ̀run kó fọwọ́ tó ayé.